Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ganduje ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá èyí tí wọ́n da ètò ìdìbò June 12 lọ́dún 1993 rú kan ni wọ́n wà nídìí ètò ìdìbò ọdún 2023 bákan náà. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ètò ààbò nílẹ̀ yìí ti pé àwọn ṣetán láti pé ètò ìdìbò ló wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí wàhálà o. Àwọn ará ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí nàka àléébù sí báǹkì kan èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ti ṣe kọ̀ àti fáwọn èèyàn lówó nínú báǹkì ọ̀hún o. Àwọn ará ìlú tínú ń bí ti padà lọ sí báǹkì àpapọ̀ èyí tó fìdí kalẹ̀ sí ìlú Uyo láti bẹ̀rẹ̀ sí ní pariwo ṣe ìfẹ̀hónúhàn ńbẹ̀ lórí àìrówó gbà fi ṣiṣẹ́ lágbègbè náà. Àjọ ICPC ti padà fọwọ́ gán ní ọ̀gá àgbà fún báǹkì Sterling tí wọ́n ti Keystone lórí bí wọ́n ti ṣe kó ẹgbẹ̀lẹ́mùkún owó tó tó 260 mílíọ̀nù níye sápò, àmọ́ tí wọ́n kọ̀ láti kówó ọ̀hún síta o. Iye èèyàn èyí tó ti padà kú nínú ìkọlù èyí tó wáyé ní ìpínlẹ̀ Anambra ti padà rú gọ́gọ́ lọ sókè sí 8 níye. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Ighalo ti ṣe ìrànwọ́ fún ikọ̀ rẹ̀ tá a mọ̀ sí Al Hilal báyìí láti rí pé wọ́n padà gbá bọ́ọ̀lù na ikọ̀ tí a mọ̀ sí Flamengo. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tí a mọ̀ sí Ganduje ti bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ báyìí pé àwọn kan èyí tí wọ́n wà ní ìdí ètò ìdìbò ọdún 1993 tí wọ́n jẹ́ kí ní ọ̀hún wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀ gan ni wọ́n tún wà nídìí ètò ìdìbò ọdún 2023 o. Gómìnà ìpínlẹ̀ Kano ìyẹn Abdullahi Ganduje ti ń padà wá ń sọ̀rọ̀ pariwo síta báyìí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan èyí tí wọ́n da ètò ìdìbò ọdún 1993 rú ní June 12 gangan ni wọ́n tún gbìyànjú báyìí láti padà da ètò ìdìbò tọdún 2023 náà rú bákan náà. Ó pé àwọn ikọ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ báyìí láti pé wọ́n wà lábẹ́ òṣèlú kan pẹ̀lú ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kétò ìdìbò ọdún tí a wà yìí kó má ṣe padà wá sí ìmúṣẹ. Wọ́n pé àwọn ẹgbẹ́ náà ni wọ́n tún wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ẹgbẹ́ míì níbi tí wọ́n ti padà lọ sí ilé ẹjọ́ ń bèrè wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gbọ́dọ̀ ṣe àfikún lórí owó náírà tó ń lò ná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà èyí tí ó fi léde látọwọ́ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyẹn Mohammed Garba, wípé ọ̀rọ̀ yìí ló ní ṣe pẹ̀lú káwọn èèyàn tètè mọ̀ wípé àwọn kan wà tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP láti pé wàhálà bẹ́lẹ̀ nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà ní oṣù tí a wà yìí pẹ̀lú oṣù tó ń bọ̀ o. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari, ìyẹn Babagana Monguno, ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àjọ INEC ni wọn yóò láǹfààní láti ṣe ètò ìdìbò ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí wàhálà tàbí ìdààmú. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń gbàlejò ọ̀gá àgbà fún àjọ INEC, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Usman Baba Alkali pẹ̀lú àwọn yòókù rẹ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ fún ló jẹ́ pé àwọn ṣetán láti fún àwọn ọmọ Nàìjíríà o. Ó pé àìsówó èyí tó yẹ kó wà lóde lórílẹ̀ Nàìjíríà táwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbépò yìí ẹnu lọ́lọ́ báyìí wípé ó ṣeéṣe kíkí ní ọ̀hún padà fa wàhálà tí wọ́n ti dààmú lórí àìsí ṣètò ààbò nílẹ̀ yìí làwọn ṣetán láti pé àwọn fìyà jẹnikẹ́ni èyí tó bá ń gbìyànjú láti fa wàhálà Nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Ọ̀gá àgbà náà, ìyẹn Monguno, ló ń padà wá ń wí fún ẹni tí í ṣe ọ̀gá àgbà pátá fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti àjọ INEC, ìyẹn Mahmood Yakubu, láti fọkàn balẹ̀ lórí ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà, tó sì ń ṣèlérí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kankan ò ní láǹfààní láti fa wàhálà tàbí fa ìdààmú nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí o. Àwọn ará ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní sọ kògbákògbé ọ̀rọ̀ báyìí nàka àlébù sí báǹkì kan èyí tó wà ní ìlú Ìfàkọ̀ ní ìpínlẹ̀ Èkó látàrí bí báǹkì ọ̀hún ti ṣe kọ̀ láti fún àwọn ará ìlú náà lówó, àmọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọ̀gá àgbà kan pẹ̀lú àwọn èèyàn pàtàkì pàtàkì kan lówó ní ìpínlẹ̀ náà. Nínú fọ́nrán kan èyí tí wọ́n fi léde ni wọ́n ṣe àfihàn bí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò èyí tó wà lẹ́nu báǹkì ọ̀hún ti ṣe ń mú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kan láwùjọ lọ sí inú báǹkì náà tí wọ́n sì ń ti géètì mọ́ àwọn ará ìlú. Wọ́n pé lẹ́yìn ìgbà tó bá mú wọn lọ sí ìdí máṣíìnì èyí tó ń pọ̀wó bẹ́ẹ̀, wọn yóò fún wọn láǹfààní láti gbowó, àmọ́ tí wọ́n fi àwọn ará ìlú sílẹ̀ nínú ìyàjẹ tí wọ́n sì fi wọ́n lẹ̀ láì rówó gbà o. Àwọn ará ìlú ní ìlú Uyo ti ṣàdédé bọ́ta báyìí bẹ̀rẹ̀ sí ní pariwo lọ sí báǹkì àpapọ̀ èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Uyo lánàá lánàá lórí àìrówó náírà gbà èyí tó wà padà wà níta lóde báyìí. Wọ́n pé ní dédé aago 11 àárọ̀ ní àwọn ará ìlú ọ̀hún bẹ̀rẹ̀ sí ní bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí ibi tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí wà èyí tó wà ní ìlú Uyo lórí àìrówó gbà èyí tó wà lóde báyìí. Arábìnrin kan èyí tó padà léwájú fáwọn tó ṣe ìfẹ̀hónúhàn náà ló pé òun ò rówó gbà ní ìlú Akwa Ibom láti ìgbà tí òun ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún owó ọ̀hún. Ó pé òun ò ṣe òṣìṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lòun fẹ́ fi owó ṣe. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ilé iṣẹ́ èyí jẹ́ pé òun gan lòun ń darí rẹ̀ lòun ò láǹfààní láti fi owó repo sí ilé iṣẹ́ náà látàrí àìrówó gbà. Ó pé POS pẹ̀lú àwọn yòókù léyìí tó yẹ kóun fi san owó ni ò ṣiṣẹ́. Ó pé kódà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun lòun ò lè fi yí owó padà sáwọn ibi tó yẹ kóun yí owó náà sí. Arábìnrin ọ̀hún padà bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti báǹkì àpapọ̀ ti ṣe gbé ìgbésẹ̀ èyí tó padà rọ ayé lọ́rùn fáwọn ọmọ Nàìjíríà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo owó èyí tó wà lọ́dọ̀ báǹkì àpapọ̀ tó jẹ́ tàwọn ọmọ Nàìjíríà ní kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ síta látàrí bí àwọn báǹkì báǹkì kéékèèké ti ṣe ń pé ọwọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí gangan lówó ọmọ Nàìjíríà wà, àmọ́ tí wọ́n kọ̀ láti kówó ọ̀hún síta o. Àjọ ICPC ti padà fọwọ́ gan ní àwọn ọ̀gá méjì kan náwọn báǹkì méjì nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé báǹkì náà la mọ̀ sí Keystone Bank pẹ̀lú ti Sterling Bank bákan náà. Wọ́n pé owó kan tùlùtùlù tó tó 298 níye owó náà ló jẹ́ pé ó wà ní báǹkì, àmọ́ tí wọ́n kọ̀ láti kówó ọ̀hún síta o. Wọ́n pé ẹni tí ń ṣe àdarí fún báǹkì tá a mọ̀ sí Sterling Bank èyí tó wà lúluwa Àbújá ni ó kọ̀ láti kówó síta bó tilẹ̀ jẹ́ pé owó pọ̀ tùlùtùlù nínú báǹkì náà. Wọ́n pé ìròyìn yìí èyí ló padà wà lóde lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àkíyèsí pé owó ọ̀hún pọ̀ tùlùtùlù ń bẹ. Ìròyìn náà èyí tó léde lórí ìkànnì abẹ́yẹfò Twitter tí àjọ ICPC náà ni wọ́n ti ń ṣàlàyé wípé ọwọ́ ti padà bá àwọn ọ̀gá méjèèjì náà. Wọ́n pé ti Keystone lọ́wọ́ kọ́kọ́ bá kó di pé ọwọ́ padà wá bá ti Sterling Bank bákan náà. Ní ìpínlẹ̀ Anambra, àwọn ará ìlú ń bẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta fẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí wàhálà tó ń ti ìjà èyí tó wà lóde o. Wọ́n pé àwọn ará ìlú méjì kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jà láàrin wọn bẹ̀, ìlú tí a mọ̀ sí Anako pẹ̀lú Ọmọ, níbi tí àwọn èèyàn tó tó bíi 6 ti padà gbẹ́mìí ń bẹ̀ o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń jagun sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Tochukwu Ikenga padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ẹni tí ń ṣe ọ̀bàláyé èyí tó wà ní ìlú náà fi ìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́, àmọ́ lẹ́yìn ìgbà tí ìlú méjì ti ṣe ìpàdé tẹ́lẹ̀, àwọn ò bóyá ìjà bẹ́ẹ̀ ò ní wáyé mọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ó jẹ́ ohun tó bà wọ́n lọ́kàn jẹ́ pé ìjà ń wáyé ní ọjọ́ ajé tó sì padà mú ẹ̀mí èèyàn bíi 6 lọ. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí èèyàn bíi 8 ló ti padà gbẹ́mìí níbẹ̀. Wọ́n pé àwọn òkú bíi 5 ni wọ́n ti padà gbé lọ sí ibi ìgbókùúsí èyí tó wà ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù èyí tí a mọ̀ sí Ighalo, ìyẹn Odion, ti padà ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ tí a mọ̀ sí tilẹ̀ Saudi Arabia ní Al Hilal báyìí láti na ti ikọ̀ agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Flamengo nínú ìdíje kan èyí tó jẹ́ ti FIFA tí wọ́n gbá ní ọdún 23 tí a wà yìí lọ́jọ́ Tuesday ìyẹn lọ́wọ́ alẹ́. Wọ́n pé ikọ̀ náà ló padà na ikọ̀ Flamengo lámì 3-2 o. Wọ́n pé ikọ̀ yìí gan ni ikọ̀ àkọ́kọ́ èyí tó wà nílẹ̀ tí a mọ̀ Sí Saudi Arabia náà tún yóò kọ́kọ́ dé ìpele èyí tí ó kẹ́yìn jùlọ nínú ìdíje èyí tí wọ́n ń gbá láti ìgbà náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó bá lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Ganduje ti pé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ti ṣiṣẹ́ pọ̀ láti pé wọ́n da ètò ìdìbò ọdún yìí rú bí wọ́n ti da ti 1993 rú. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ètò ààbò nílẹ̀ yìí ti pé ètò ìdìbò ní yóò wá ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí wàhálà. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lórí bí báǹkì kan ti ṣe ń tì wọ́n síta fún àwọn kan lówó lọ́nà tí ò tọ́. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Al Hilal ló ti padà wà ní ipò èyí tó wà lókè báyìí lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ kan lámì 3-2. Ẹ má gbàgbé láti pé ẹ tẹ̀lé wa lórí àwọn òpó gbogbo. Kò ní jù báyìí lọ fún ìtì ìròyìn èyí tí àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ mi. Ẹ̀yin ará, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmókùn pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́ lákòókò tí a wà yìí, kí a sì sá fún wàhálà ká má bàa jẹ̀bi ìdààmú. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́ kí a sì fún àlàáfíà láàyè tí dìgbà míì. Ẹ jẹ́ kí a firi tòun tayọ̀ pàdé. Ó dìgbà o.
Audio Jungle. Audio Jungle.